Ẹkúlé là ń kálé o, ẹ káàbọ̀ là ń kéwọ́ ọ̀nà. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátá, sálàáfíà mo bá gbogbo wa ṣe ò sí ìyọnu. Àkúbójú ọjọ́ ṣe rí, inú wa yóò máa dùn kalẹ̀. Ẹ bá mi sàmì àṣẹ lóní rẹpẹtẹ. Èmi gangan lọmọ yín Àyìnlá Akéwì olóyè ọmọ màmá ọlọ́pẹ, ọ̀rọ̀ máa bọ́ tìkẹ́tìkẹ́, alóore nínú akéwì tó ń pèdè ara fónílé gbọ́. Ẹ ó tún máa wò pé kí l'Àyìnlá tún mú wá gángan fún wa. Ìwà gangan ni mo mú wá o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìwà lẹwà ọmọ ènìyàn nínú ayé. Òtítọ́ ni pé owó máa tán, ọlá máa tán, ṣé ẹ rántí pé ìwà gangan ni ó kù lọ́jọ́ gbogbo? Mo fẹ́ kẹ́ mọ̀ bẹ́ẹ̀ bí o. Ihun tó sopọ̀ mọ́wó ò pọ̀, àmọ́ ohun tó sopọ̀ mọ́ wà ló pọ̀ jù nínú ayé. Bí àpẹẹrẹ, ẹjẹ́ á wo ẹni tẹ́lẹ̀dùmarè fún lẹ́bùn, bí ẹ̀bùn adẹ́rìn pòṣónú. Òtítọ́ ni pé wọ́n máa ń pè é, wọ́n á pè síbi ìgbéyàwó, wọ́n á pè síbi ìsílé, wọ́n á pè síbi ọlọ́jọ́ bí, kò síbi tán ti ń pè é sí láti wá ṣe eré fún wọn. Irú nǹkan èwo lonítọ̀hún lè ṣe láti lè fi dépò gíga gẹ́gẹ́ bí ẹ̀bùn tẹ́lẹ̀dùmarè mi fún un bí o? Kẹ́ni náà jò lótìtọ́, kó sì jẹ́ni tó níwà rẹ̀lẹ̀ láwùjọ. Bí wọ́n bá pè é sóde, kó má ṣe pẹ́. Bẹ́ẹ̀ sì ni ó kó jẹ́ni tó máa ra mú, kó sì jẹ́ni tó ní tẹríba fún tọmọdé tàgbà láwùjọ bí o. Bí wo onítọ̀hún bá bẹ̀rẹ̀ sí ní ṣe é, àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tí wọn ò mọ̀ wá wù wọ́n máa sọ fún pé ẹni onítọ̀hún ṣẹ́ṣọ́ ni o, ó ṣoògùn owó ni, ó ti ń tojú bọlé, wọ́n á wá máa pétépèrò lórí ọ̀rọ̀ ayé rẹ̀ bí o. Kò sí nǹkan méjì tó fi náà gbéga ọmọ ìyá mi, tòwó jẹ́ni tó ní tẹríba màná ni. Owó jẹ́ni tó mọ̀ wá wù láráyé ṣe fẹ́ tiẹ̀ bí o. Lémi Àyìnlá fi máa ń sọ fún wa pé owó máa tán, ọ̀la máa tán, ìwà náà ni ó kù lọ́jọ́ gbogbo bí o. Owó máa tán ọmọ ìyá mi, ìwà ni ó kù lọ́jọ́ gbogbo. A ó tún máa pàdé bó bá dọ̀sẹ̀ tó ń bọ̀. Èmi ọmọ yín gangan lẹ́ ó tún pàdé bí o. Àyìnlá Akéwì olóye gangan nìyí, ọmọ máa mọ̀ lọ́pẹ́, ọ̀rọ̀ máa bọ́ tìkẹ́tìkẹ́, alóore nínú akéwì tó ń pèdè ara fúnilé gbọ́. Ìlàdó ni mí, ọmọ asùnbọ̀rọ̀ jí o, ọmọ ògbó tí ń jẹ́ máa kin ó dìgbà ire.